A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ tí à ń kọ́ lọ. À ń tẹ̀síwájú lónìí nípa ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébùú. A ti ṣe àgbéyẹ̀wò àkọ́kọ́, èyí tí ó sọ pé Bàbá, dáríjì wọ́n torí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Jésù Kristi gbàdúrà fún àwọn tí ó ń kàn án mọ́gi àgbélébùú. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó gbàdúrà fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà lágbàáyé. Àwa sọ fún wa pé gbogbo ẹlẹ́ṣẹ̀ ní láti gbàdúrà, kí àwọn náà gbàdúrà kí wọ́n lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀, torí pé Jésù Kristi gbàdúrà yẹn lórí igi àgbélébùú fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n gbogbo ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú àwọn pẹ̀lú gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kàn gbàdúrà kí Olúwa kó lè dáríjì wọ́n. A tún gbé ìkejì yẹ̀ wò, ọ̀rọ̀ tí Jésù sọ lórí igi àgbélébùú: Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Ó ṣe pàtàkì láti mọ èyí pé bàbá kọ ọmọ rẹ̀ sílẹ̀ lórí igi àgbélébùú fún ìṣẹ́jú díẹ̀, torí ní àkókò yẹn bàbá ti kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lé lórí, gẹ́gẹ́ bí Àìsáyà 53 ẹsẹ̀ 6 sọ fún wa pé Ọlọ́run pẹ̀lú sì ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí. Àwa sọ fún wa pé ní ilẹ̀ Ísírẹ́lì ní ẹ̀ẹ̀kan lọ́dún, olórí àlùfáà ó máa mú ewúrẹ́ méjì, ó máa pa ọ̀kan láti ṣètùtù, ó máa mú ìkejì, ó máa jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì lórí ewúrẹ́ yẹn, àwọn aràn lọ sínú aginjù. Àwa sọ fún wa pé ohun kan náà lọ́lọ́run ṣe nípasẹ̀ Jésù Kristi fún gbogbo àgbáyé. Ọlọ́run kó gbogbo àìṣedéédé wa, ó fi pàdé lára rẹ̀ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ìwé mímọ́. Àwa sọ fún wa pé Jésù mú ìwé mímọ́ ṣẹ nípa pé ó wá kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ìkẹta, obìnrin wo ọmọ rẹ, ọmọ wo ìyá rẹ. A rí ìkáàánú Jésù fún Màríà, bó tiẹ̀ jẹ́ pé ó ń la ìrora kọjá lórí igi àgbélébùú, bó tiẹ̀ jẹ́ pé wọ́n fi ń ṣẹ̀sín gbogbo ìrora ìṣó, adé ẹ̀gún, ọ̀kọ̀ ẹ̀gbẹ́, síbẹ̀ ó wá ṣètò fún Màríà ìyá rẹ̀ wípé ó káàánú Màríà. Kì í ṣe pé ó káàánú rẹ̀ nìkan, ó káàánú fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ tó tọ̀ Jésù wá, obìnrin gbajúgbajà yẹn, wọ́n pè lẹ́lẹ́ṣẹ̀ ní Ísírẹ́lì, ṣùgbọ́n ó tọ̀ Jésù wá, Jésù káàánú fún un. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ń káàánú àwọn aláìní. Àánú rẹ̀ ló fi ń pèsè fún gbogbo àìní àti aláìsàn. Ó wo ọ̀pọ̀lọpọ̀ àìsàn sàn. Àwa wé kan yẹ̀wò lánàá pé lónìí ni ìwọ yóò pàdé mi ní paradíṣe. Òun náà ni à ń sọ nípa rẹ̀ yìí pé ọkùnrin méjì, àwọn olè méjìlá kàn mọ́gi pẹ̀lú Jésù lórí igi àgbélébùú, ṣùgbọ́n ọ̀kan kẹ́gàn iṣẹ́ tí Jésù wá ṣe fún wa, ìkejì káràmásìkí iṣẹ́ tí Jésù wá ṣe fún wa. Làwa sọ fún wa pé gbogbo àwọn tó bá kẹ́gàn iṣẹ́ tí Jésù wá ṣe fún wa, bí olè orí àgbélébùú tó kẹ́gàn Jésù yẹn ṣe ṣègbé, àwọn pẹ̀lú yóò ṣègbé, torí àtìkọsílẹ̀ ti wà wípé wọn ó kẹ́gàn rẹ̀ pé ẹ̀yin ẹlẹ́gàn ẹ ṣègbé, pé àwọn ẹlẹ́gàn ó ṣègbé. Ṣùgbọ́n wá rí èkejì tá a kàn mọ́gi àgbélébùú, ó káràmásìkí iṣẹ́ tí Jésù ṣe fún wa lórí igi àgbélébùú, nípa bẹ́ẹ̀ ó sì lọ sí paradísè. Àwa sọ fún wa pé káwa pẹ̀lú ó ké porúkọ Olúwa, ìwọ pẹ̀lú ké porúkọ Olúwa, àwọn sì gbà ọ́ là. Kíké pe Olúwa fún ìgbàlà. Lónìí à ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ karùn-ún tí Jésù sọ lórí igi àgbélébùú. Ọ̀rọ̀ karùn-ún náà ni pé òrùngbẹ ń gbẹ mí. Ọ̀rọ̀ yìí wà nínú Jòhánù orí 19 ẹsẹ̀ 28 sí 30. Jòhánù orí 19 ẹsẹ̀ 28 sí ẹsẹ̀ 30 rẹ̀. Lẹ́yìn èyí, bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán, kí ìwé mímọ́ bá a lè ṣẹ, ó wí pé òrùngbẹ ń gbẹ mí. A gbé ohun èlò kan kalẹ̀ níbẹ̀ tí ó kún fún ọtí kíkan, wọ́n sì fi sponge yẹn ni pé sponge kàìnkàìn kàìnkàìn tá a fi máa ń fọ kàìnkàìn kàìnkàìn òyìnbó tó máa ń sòkè omi yẹn ni pé fùkẹ̀fùkẹ̀ ká máa ń pè ní fùkẹ̀fùkẹ̀ tàbí foam. Wọ́n sì fi sponge tí ó kún fún ọtí kíkan sórí igi hisopu, wọ́n sì fi sí ilé ẹnu. Nítorí náà, nígbà tí Jésù ti gbà á ọtí kíkan náà, ó wí pé ó parí, ó sì tẹ orí rẹ̀ ba, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ karùn-ún tí Jésù sọ lórí igi àgbélébùú nìyí, èyí tó nítumọ̀ fún ayé wa, tó ní ṣe pẹ̀lú ayé gbogbo àwa tá a wà lórí ayé, gbogbo àwa tó wà láyé nígbà náà àti gbogbo àwa tá a wà láyé lónìí. Gbogbo ọ̀rọ̀ tí Jésù sọ lórí igi àgbélébùú.
Torí tiwa ni. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ yìí pé nígbà tí ẹnìkan bá ṣe iṣẹ́ àṣekára tí omi púpọ̀ jáde lára rẹ̀ tí à ń pè ní òógùn tó jáde lára ọkùnrin yẹn tàbí obìnrin yẹn, òrùngbẹ á bẹ̀rẹ̀ sí gbẹ, bẹ́ẹ̀ ni yóò máa wá omi tí yóò mu. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú tí a kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí, ẹ̀jẹ̀ àti omi jáde lára rẹ̀, ẹ̀jẹ̀ ń jáde lọ́wọ́ ọ̀tún, ẹ̀jẹ̀ ń jáde lọ́wọ́ òsì, ẹ̀jẹ̀ ń jáde lẹ́sẹ̀ rẹ̀ méjèèjì, ìhà rẹ̀, ẹ̀jẹ̀ tú jáde, omi tú jáde. Gẹ́gẹ́ bí olórin kan ti dáhùn wípé ó ní ẹ̀jẹ̀, omi àti ẹ̀jẹ̀ tó ń sàn láti ìhà rẹ̀ ló ṣèwòsàn fún ẹ̀ṣẹ̀ mi tó sì sọ mi di mímọ́. Òrùngbẹ́ngbẹ́ Jésù Kristi nígbà tó wà lórí igi àgbélébùú tóró ti ṣiṣẹ́ tó bẹ, gbogbo omi ara rẹ̀ jáde, ẹ̀jẹ̀ jáde, òǹgbẹ wá ń gbẹ. Ṣùgbọ́n kí ni a fi fún Jésù? Nígbà tó òǹgbẹ ń gbẹ Jésù Kristi olùgbàlà wa, nígbà tó òǹgbẹ ń gbẹ Jésù olùdáǹdè wa, nígbà tó òǹgbẹ ń gbẹ Jésù olùgbàlà wa, olùràpadà wa, olùwòsàn wa, ẹni tó wò wọ́n sàn, ẹni tó gbà wọ́n là, ẹni tó mú gbogbo àìsàn kúrò nínú ayé wọn, ó fún wọn lóúnjẹ lọ́fẹ̀ẹ́, ó pèsè oúnjẹ fún wọn. Ṣùgbọ́n gbà tẹ́bi tó gbé wa ń gbẹ́, ìyìn tí wọ́n fi fún lómi, omi wà lárọ̀ọ́wọ́tó, wọn ò fún lómi. Ohun tí wọ́n á fún Jésù ní ọtí kíkan, èyí táwa lè pè ní òróró màálù lónìí. Ọtí kíkorò ni wọ́n fi fún Jésù. Kí ló fà á tí a fi fún lọ́tí kíkan? Ohun tó fà á náà ni pé ó mu ọtí kíkan yẹn fún wa. Ó mu ọtí kíkan yẹn fún wa tó pé ohun gbogbo tí Jésù ṣe lórí igi àgbélébùú, àwa ló ṣe é fún. Ohun gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù Kristi lórí igi àgbélébùú, àwa ló ṣe é fún. Ó jẹgba 39 nítorí ìmúláradá wa ni. A kàn án mọ́ àgbélébùú nítorí ká lè gbà wá kúrò lọ́wọ́ ègún, gbogbo ègún òfin, gbogbo ègún ìlú, gbogbo ègún abúlé, gẹ́gẹ́ bí a ti kọ pé Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa. Torí a ti kọ pé ìfúbúlé olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. Kí ló tún ṣẹlẹ̀? Ó ti mú ìkorò fún wa. Gbogbo òróòro tí ó ṣẹlẹ̀, gbogbo ìkorò tí a fi fún Jésù mú lórí igi àgbélébùú nítorí ìgbàlà rẹ, nítorí ìgbàlà mi ni, kó lè gba ìwọ àti èmi kúrò nínú ìbínú Ọlọ́run tó ń bọ̀. Ìbínú Ọlọ́run yóò korò ju tápá lọ. Ìbínú Ọlọ́run tó ń bọ̀ yóò korò ju òróró màálùú lọ. Ìbínú Ọlọ́run tó ń bọ̀ yóò korò ju ewúro lọ. Ìbínú Ọlọ́run tó ń bọ̀ yóò korò ju ohunkóhun tí a bá lè kó korò láyé. Ìbínú Ọlọ́run tó ń bọ̀ yóò korò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Jésù mú fún ìwọ àti èmi. Gbogbo àwa tí a bá ti gba Jésù gbọ́, Jésù ti mú ìkorò fún wa. Ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 10, àní àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò lọ́wọ́ nínú ìbínú tó ń bọ̀. Jésù ló wá gbà wá kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, tẹ́wọ́ gba ìhìnrere yìí. Jésù Kristi wá gbà wá kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé yìí. Tẹ́wọ́ gba ìhìnrere yìí. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́, ìkorò ìbínú Ọlọ́run tí ń bọ̀. Ìkorò ìbínú Ọlọ́run tó ń bọ̀. Èkejì, ìgbàlà kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀. A gbọ́dọ̀ rí gbàlà kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé o. Ìkẹta, ipa ọ̀nà láti sá fún ìbínú Ọlọ́run tó ń bọ̀. Ipa ọ̀nà ń bẹ tó o bá fẹ́ sá àsálà fún ẹ̀mí rẹ. Ipa ọ̀nà tó tọ̀ tó fi sá kúrò ní ìbínú Ọlọ́run tó ń bọ̀, o ní láti tọ̀ ọ́. Ipa àkọ́kọ́, ìkorò ìbínú Ọlọ́run tí ń bọ̀. Nínú ìwé Ìfihàn orí 6, jọ̀wọ́ fetí sí ọ̀rọ̀ yìí. Ìwé Ìfihàn orí 6 ẹsẹ̀ 12. Ìwé Ìfihàn orí 6 ẹsẹ̀ 12. Ìbínú Ọlọ́run tó ń bọ̀ nìyí o. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. Orí 12 mo fẹ́ kà á. Nígbà tí ó sì ṣí èdìdí kẹfà, mo sì rí sì kíyèsí ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹ̀.
Òòrùn sì dúdú bí àwọ̀ aṣọ àwọ̀ onírun, òṣùpá sì dàbí ẹ̀jẹ̀. Tí o mọ̀ pé gbà mìíràn tó bá dìrọ̀lẹ́ bí aago 6:30 tàbí sí 7, òṣùpá wà dàbí ẹ̀jẹ̀. Òwe lọ́lọ́run ń pa fún wa yẹn. Òṣùpá ò ní fìmọ́lẹ̀ rẹ̀ hàn mọ́. Òṣùpá wà dàbí ẹ̀jẹ̀. Òòrùn wà dàbí ẹ̀jẹ̀. Àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò ṣubú sílẹ̀ gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ tí rẹ̀ àìgbó rẹ̀ sọnù, bó ṣe máa rẹ̀ ẹ́ dànù nígbà tí afẹ́fẹ́ bá fẹ́, nígbà tí ẹ̀fúùfù bá mì í. A sì ká ọ̀run kúrò ní bí ìwé tí a ká, àti olúkúlùkù òkè àti erékùṣù lé a sì ṣí kúrò ní ipò wọn. Àwọn ọba ayé, fetí rẹ̀ sílẹ̀, àti àwọn ọlọ́lá, àti àwọn olórí ogun, àti àwọn ọlọ́rọ̀, àti àwọn alágbára ayé, àti olúkúlùkù ẹrú àti olúkúlùkù òmìnira. Ó sì fi ara wọn pamọ́ nínú ihò ilẹ̀. Bọ́ǹkà ni wọ́n máa ń pè é. Wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́ bọ́ǹkà, wọ́n ti kọ́lé sísàlẹ̀ ilẹ̀. Wọ́n fara wọn pamọ́ sínú ihò ilẹ̀ àti nínú àpáta orí òkè. Wọ́n sì ń wí fún àwọn òkè àti àwọn àpáta náà pé, ẹ wó lù wá, kí ẹ sì fi wá pamọ́ kúrò lójú ẹni tí ó jókòó lórí ìtẹ́ àti kúrò nínú ìbínú ọ̀dọ́ àgùntàn náà. Nítorí ọjọ́ ńlá ìbínú wọn dé, ta ni sì lè dúró? Ta lolúwa rẹ̀ tó lè dúró? Nígbà tí òkè bá ń ṣídìí, nígbà tí ìràwọ̀ ń jálulẹ̀, nígbà tí wàhálà ṣẹlẹ̀ nínú ayé, earthquake là ń pẹ́ ó lágbára, kò tí ì lágbára. Nítorí pé Ọlọ́run mú ìbínú wá sórí ayé àkọ́kọ́ nígbà tí wọ́n ṣe ibi, tí wọn ò hùwà bí Ọlọ́run mọ́. Tó bá wo Genesis orí 6 ẹsẹ̀ 5 àti 6, Genesis orí 6 ẹsẹ̀ 5 àti 6, kó wo àpẹẹrẹ ohun tó ń ṣẹlẹ̀ láyé ìsinsìnyí. Genesis orí 6 ẹsẹ̀ 5 àti 6, kó wo ìbínú Ọlọ́run. Ọlọ́run bínú sí ayé ìgbàanì nítorí pé wọ́n hùwà bí àìwà bí Ọlọ́run, wọ́n fàyè gba ìwà bí Ọlọ́run. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ lórí pípọ̀ lé ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ ibi ni lójoojúmọ́. Inú Ọlọ́run sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn dé ọkàn rẹ̀. Tí ó mọ̀ pé gbogbo ìwà ibi, ìpànìyàn, ìgbénípa, ìbánilò pẹ̀lú agbára, pẹ̀lú agídí, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nísinsìnyí, inú Ọlọ́run kò dùn. Wọ ẹsẹ̀ 11, ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù ènìyàn ti bà ìwà rẹ̀ jẹ́ lé ayé. Ọlọ́run wá wí fún Nóà pé òpin àwọn èèyàn ti dé iwájú mi, òpin gbogbo èèyàn dé iwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsí, èmi ó pa wọ́n run pẹ̀lú ayé. Ọlọ́run bínú sí ayé ìgbàanì nítorí pé wọ́n fàyè gba àìwà bí Ọlọ́run. Wo bí ayé ṣe rí lónìí pẹ̀lú àkókò tí a wà yìí, ó burú ju àkókò tí Nóà lọ. Ó ti le ju àkókò tí Nóà lọ. Ó ti burú ju àkókò tí Nóà lọ, torí pé ìwà ìbàjẹ́ ó ti gbòde kan níbi gbogbo ní gbogbo orílẹ̀-èdè. Nítorí náà, ìbínú Ọlọ́run ń bọ̀, sá fún ìbínú Ọlọ́run yìí o. Ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4. Ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4, ẹja pọ̀ tí ìwé mọ́ wí. Ìkejì Pétérù orí 2 ẹsẹ̀ 4, nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀, ọ̀run nìyẹn, Ọlọ́run nìyẹn ti ṣẹlẹ̀ o. Nígbà tí Lúsífà, tí Sàtánì ṣẹ̀, àwọn áńgẹ́lì kan ṣẹ̀ pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì. Àwọn áńgẹ́lì nìyẹn, ẹ̀mí ni wọ́n, wọn kì í ṣẹran ara, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí a pamọ́ de ìdájọ́, tí kò sì dá ayé ìgbàanì sí, ṣùgbọ́n ó pa Nóà pẹ̀lú àwọn méje mìíràn mọ́, oníwàásù òdodo, nígbà tí ó mú kíkún omi wá sórí ayé àwọn aláìwà bí Ọlọ́run, tí ó sì sọ àwọn ìlú Sódómù òun Gòmórà di eérú nípa iná, nígbà tí ó fi ìfọ̀ àfọ̀bàjẹ́ dá wọn lẹ́bi, tí ó sì fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tí ó jẹ́ aláìwà bí Ọlọ́run nísinsìnyí.
Ọlọ́run bínú sí ayé ìgbàanì. Ọlọ́run bínú sí Sódómù àti Gòmórà. Ọlọ́run bínú sáwọn áńgẹ́lì tí wọ́n ṣẹ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ẹlẹ́ṣẹ̀ o. Ipa ìkejì, ìgbàlà kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀. Ìgbàlà ń bẹ. Ọlọ́run ti pèsè ìgbàlà fún wa kúrò ní ìbínú tó ń bọ̀. Bàbá ti rán ọmọ rẹ̀ láti gbà wá kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Bàbá ti rán ọmọ rẹ̀ láti gbà wá kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Bàbá ti rán Jésù Kristi láti gbà wá kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Ní ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 9, a sọ fún wa pé nípa báwo lọ́lọ́run ṣe ń gbà wá, nípa ìrere tó ń gbọ́ yìí ni. Ìrere tó ń gbọ́ yìí náà Olúwa fi ń gbà wá. Wo ẹsẹ̀ 9, nítorí pé àwọn tìkára wọn ròyìn nípa wa irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin ti yí padà sí Ọlọ́run kúrò nínú ère láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́. Ẹ fi òrìṣà sílẹ̀, ẹ sin Ọlọ́run òtítọ́. Ẹ fi oòrùn sílẹ̀, òṣùpá, ìràwọ̀, àpáta, igi, idẹ, irin, ẹ má sìn wọ́n mọ́. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ayé. Àwọn èèyàn gbọ́ ìrere, wọ́n sì yí padà. Wọ́n yí padà kúrò nínú ìwà ìbàjẹ́ wọn. Wọ́n yí padà kúrò nínú ìwà búburú wọn. Àní àti láti dúró de ọmọ rẹ̀, ọmọ Ọlọ́run Jésù Kristi láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ẹlẹ́ṣẹ̀. Rí ìgbàlà lónìí. Jòhánù orí 3 ẹsẹ̀ 36. John chapter 3 verse 36. John chapter 3 verse 36. Báyìí ni Ọlọ́run ṣe gbà wá. Ọlọ́run ti sọ fún wa, Jésù pẹ̀lú sọ ọ́ jáde pé ẹni tí ó bá gba ọmọ Ọlọ́run gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ Ọlọ́run gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ó lórí gba ìbínú Ọlọ́run. Wọ́n gba ìgbàlà lọ́fẹ̀ẹ́. Wọ́n gba ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Nítorí pé ó ṣe pàtàkì láti mọ èyí. Jésù Kristi kú fún wa. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó jíǹde nítorí ìdáláre wa. Gbà tí a mú Jésù Kristi, Matthew orí 27, Matthew 27 verse 34. Kó tó di pé Jésù gbé igi àgbélébùú, kó tó di pé a kàn mọ́ igi àgbélébùú, wọ́n tó ṣẹlẹ̀ sí Jésù Kristi, wọ́n fún un ní ọtí kíkan, kò mú. Kí ló fà á? Torí orí igi àgbélébùú ló ti gbọ́dọ̀ mú. Orí igi àgbélébùú ló ti gbọ́dọ̀ mú ọtí kíkan yẹn. Ohun gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí ni. Matthew 27 verse 34. Tó o bá wò ó ní ẹsẹ̀ 34, wọ́n sì fi ọtí kíkan tí a dàpọ̀ mọ́ òróòro fún un láti mu. Nígbà tí ó tọ́ ọ wò, ó kọ̀ láti mú. Ó ní, "Ẹ fún mi lómi mu, òǹgbẹ ń gbẹ mí." Nígbà tí ó tọ́ wò, ọtí kíkan tá a dàpọ̀ mọ́ òróòro, àmọ́ òróró màálù ni wọ́n dàpọ̀ mọ́. Jésù kọ̀ láti mú torí wọn kò tíì gbàgbélébùú ńgbà yẹn. Kì í ṣe kó béèrè, àwọn náà fi fún un, àwọn náà fi sí lẹ́nu pé gbà mú yí, ó kò mú rárá. Tó bá wo Matthew 27 ẹsẹ̀ 48, wàá rí i pé lójú kan náà, ọ̀kan nínú wọn sì sáré lẹ́yìn ìgbà tá a kàn má gbélébù tán. Ọ̀kan nínú wọn sì sáré, ó mú kàìnkàìn yẹn ni pé sponge, ó tẹ̀ bọ inú ọtí kíkan, ó sì fi lé orí ọ̀pá ìyè, ó sì fi fún un mu, ó sì fi fún un mu. Tó bá wo Luke ẹ̀ Johannu orí 19 ẹsẹ̀ 29, Jésù mú nítorí pé orí igi àgbélébù ló wà ń gbà yẹn. Ìdí tó fi mú náà ni pé ó ti mú ìkorò aago ìkorò tí ìwọ àtẹ̀mí bá mú ní ọjọ́ ìbínú Ọlọ́run, ó ti bá wa mú. John 19:29, ẹsẹ̀ 29, a sì gbé èlò kan kalẹ̀ níbẹ̀ tí ó kún fún ọtí kíkan. Wọ́n sì fi sponge tí ó kún fún ọtí kíkan sórí igi ìsopù, wọ́n sì fi sílé ẹnu.
Nítorí náà, nígbà tí Jésù ti gba ọtí kíkan náà, ó wí pé ó parí. Àkọ́kọ́, wọ́n fún kò mọ́, torí orí gidi àgbélù ló ti gbọ́dọ̀ mú ọtí kíkan yẹn. Kí ni mò ń sọ fún ẹ lónìí? Pé ìkorò ń bọ̀ lórí ayé. Ọlọ́run ó bínú sí ayé yìí. Ìbínú Ọlọ́run, ìrunú Ọlọ́run, ìparun, ìbà, ohun gbogbo tí a lè pè ní ohun búburú gbogbo, Ọlọ́run ó dá sí orí ayé. Nítorí pé ayé tẹ ìgbàgbọ́, wọ́n kọ̀yìn sí Ọlọ́run, wọ́n kọjú sí Sátánì. Wọ́n sọ pé àwọn ń sin Ọlọ́run, ṣùgbọ́n nípa iṣẹ́ rere wọ́n jẹ́ aláìníláárí. Wọ́n ń jẹ́wọ́ pé àwọn ń sin Ọlọ́run, ṣùgbọ́n ìwà ìkà, ìwà ibi, ìwà ìkà, ìgbé oríṣiríṣi okun ọwọ́ wọn. Nítorí náà, Ọlọ́run wà bínú sí ayé yìí. Gbogbo ẹlẹ́sìn tí ò rí gbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, wọ́n á gba ìbínú Ọlọ́run yìí. Gbogbo ẹlẹ́ṣẹ̀ tí kò tí ì rí gbàlà kúrò nínú ìbínú Ọlọ́run yìí, wọ́n á la ìbínú Ọlọ́run kọjá. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kéèyàn tí ò bá ti rí ìgbàlà kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀, kó máa retí ìbínú Ọlọ́run, tó pé Ọlọ́run nawọ́ àánú sí wọn, wọ́n kọ̀ ọ́. Ọlọ́run nawọ́ oore ọ̀fẹ́ sí wọn, wọ́n kọ̀ ọ́. Ọlọ́run nawọ́ ìfẹ́ rẹ̀ sí wọn, wọ́n kọ̀ ọ́. Bí Ọlọ́run fẹ́ràn ara ayé tó bẹ́ẹ̀ gẹ́ tó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kó ń bá a ṣègbé, ṣùgbọ́n kó lè níyà nípẹ̀kun. Wọn ni wọ́n máa gbọ́mọ rẹ lọ jàre, máa gbé lọ, mi ò gbà. Wọ́n kọ̀ ìfẹ́ Ọlọ́run, wọ́n kọ̀ àánú Ọlọ́run. Dájúdájú, ẹni tó bá ti kọ̀ ìfẹ́ Ọlọ́run tó sì kọ̀ àánú Ọlọ́run sílẹ̀, ìdájọ́ Ọlọ́run ni ó gbà. Ó ti kọ̀wé sí ìdájọ́ Ọlọ́run, ó ti kọ̀wé sí ìbínú Ọlọ́run, ó ti kọ̀wé sí ìbínú àti ìdájọ́ Olódùmarè. Ẹni tó kọ̀ àánú Ọlọ́run sílẹ̀, ó ti kọ̀wé sí ìbínú Ọlọ́run. Mo gbàdúrà, ó ní forí la ìbínú yìí kọjá. Ipa ìkẹta, ipa ọ̀nà láti sá fún ìbínú tó ń bọ̀, ìbínú Ọlọ́run ń bọ̀. Mátíù orí 3 láti rí ipa ọ̀nà yìí. Jòhánù pẹ̀lú kéde, ó fi ọ̀nà hàn àwọn ènìyàn, àwọn Farisí, àwọn tó ń ṣẹ̀sìn, àwọn ẹlẹ́sìn, àfarisí àti Sadusí, wọ́n jẹ́ àgàbàgebè. Mátíù orí 3 ẹsẹ̀ 7 sí 10, ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ sọ fún wa. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ àwọn Farisí àti Sadusí wá sí baptisi rẹ̀, ó wí fún wọn pé, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ta lé ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Ìkìlọ̀ ló ń gbọ́ yìí, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi. O ti ń gbọ́ ìkìlọ̀ báyìí. Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònú pìwàdà. Kẹ má máa rò nínú ara yín pé àwa ní Abraham ní bàbá. Inú ẹ̀sìn báyìí náà bí mi sí. Mo jó lódodo, mo ń ṣiṣẹ́ rere, mo ń sọ̀dá mẹ́wàá, mo ń gbààwẹ̀, mo ń ṣe gbogbo ojúṣe ẹ̀sìn mi. Má ṣe rò nínú ara rẹ báyẹn. Kí èmi wí fún yín, Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Abrahamu. Àti nísinsìnyí pẹ̀lú, a ti fi àáké lé gbòǹgbò igi náà. Nítorí náà, gbogbo igi tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a sì wọ́ jù sínú iná. Gbogbo igi tí ò bá léso rere, a ó ké lulẹ̀, a sì wọ́ jù sínú iná. Éfésù orí 5 ẹsẹ̀ 3. Ipa ọ̀nà láti sá fún ìbínú Ọlọ́run tó ń bọ̀. Éfésù orí 5 ẹsẹ̀ 3 sí 7. Éfésù orí 5 ẹsẹ̀ 3 sí 7. Ẹ jẹ́ ká gbọ́n tí ìwé mọ́ sọ. Ipa ọ̀nà sí àti sá kúrò nínú ìbínú Ọlọ́run. Éfésù orí 5 ẹsẹ̀ 3 sí 7. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí àti gbogbo ẹ̀ṣẹ̀, ojú kòkòrò, kí a má tilẹ̀ dárúkọ ẹ̀ láàrin yín mọ́, bí ó ti yẹ àwọn ọmọ èèyàn mímọ́, ìbáà ṣe ìwà ọ̀bùn tàbí ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, àwọn tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́. Nítorí ẹ̀yin mọ̀ èyí dájú pé kò sí panṣágà. Mo sọ fún ẹ pé ẹni tó níyàwó nílé tó tún ní àlè, onípanṣágà ni. Ẹni tó níyàwó nílé, ẹni tó níyàwó tó kọ̀yàwó ìyàwó rẹ̀ sílẹ̀ tó tún gbẹ́lòmíràn níyàwó, panṣágà ni. Alágbèrè, ẹni tí ò tí ì níyàwó, tí ò tí ì lọ́kọ, tó ní boyfriend, tó ní girlfriend, alágbèrè, tó lóyún tán tó tún lọ ṣẹ́, apànìyàn tàbí aláìmọ́ ènìyàn, Tàbí olójú kòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn tí ọ̀rọ̀ ẹ̀tàn tàn yín jẹ pé ó lọ sọ́run pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀, pé ó lọ sọ́run pẹ̀lú ìwà àgbèrè, pé ó lọ sọ́run pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀ tó wà ní ayé rẹ. Nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí, ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn, àwọn aláìgbàgbọ́, àwọn tí kò gbọ́ràn, àwọn tí kò gbàgbọ́. Ìbínú Ọlọ́run ń bọ̀. Múra sílẹ̀, tọ́ ipa ọ̀nà láti sá kúrò ní ìbínú Ọlọ́run. Sá àsálà fún ẹ̀mí rẹ. Ẹ̀mí rẹ yóò wà títí ayérayé, bóyá ní paradíṣe tàbí lọ́run àpáàdì. Sá àsálà fún ẹ̀mí rẹ. Má jẹ́ kí ohunkóhun ayé kó di ẹ lọ́wọ́. Tọ́ ipa ọ̀nà yìí. Ohun gbogbo tó gbẹ́kẹ̀lé yẹn kò ní jámọ́ kankan mọ́. Ohun gbogbo tó kó jẹ yẹn kò ní nítumọ̀ sí ẹ mọ́. Mo ti sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún ẹ. Ọlọ́rọ̀ tó ń jẹ dídùn dídùn lójoojúmọ́, ó lówó ní gbogbo ẹ̀, ó lókìkí, ṣùgbọ́n nígbà tó kú, ọ̀run àpáàdì ló bára rẹ̀, kò nítumọ̀ mọ́. Ohun gbogbo tó kó jọ láyé, ohun gbogbo tó jẹ́ láyé, orúkọ tó ń jẹ́, ipò tó wà, ẹ̀sìn tó sìn, kò nítumọ̀ mọ́. Ìgbàlọ́kàn rẹ ṣe pàtàkì, ṣùgbọ́n ipa ọ̀nà wo ló lè tọ̀ tó fi sákòónú bí lọ́rùn? Àkọ́kọ́, Jòhánù ti sọ fáwọn Farisí, ìrònúpìwàdà tó ní èso. Ẹlòmíín jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, wọn ò fẹ̀ṣẹ̀ sílẹ̀. Wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wọn ò kọ̀ sílẹ̀, kò sẹ́so ìrònúpìwàdà. So èso ìrònúpìwàdà. Tó bá lóò ní jalè mọ́, tó bá lóò jalè tó tọ́ ọ̀dà jẹ́sẹ̀, má padà lọ síbi olè mọ́. Ṣùgbọ́n ò lè ṣe yẹn, ó lè ṣe òfin Ọlọ́run. Mósè la fún lófin, Jésù ló mú oore ọ̀fẹ́ àti òtítọ́ wá. Òtítọ́ máa ń kóró. Ó lè ṣe òtítọ́ láìsọ oore ọ̀fẹ́. Ọwọ́ Jésù lóore ọ̀fẹ́ yìí wà láti ṣe òtítọ́. Nítorí náà, ronú pìwàdà kó o sì léṣe ìrònúpìwàdà. Èkejì, ìyípadà ọkàn. Ìyípadà ọkàn. Pétérù pe àwọn olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ sí ìyípadà ọkàn. Ó ní ẹ ronúpìwàdà kẹsùn yípadà. Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19. Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19. Pétérù pè wọ́n sí ìrònúpìwàdà. Nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ̀sùn tó yípadà, kí ẹ lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá, àti kí ó bá lè rán Kristi tí a yàn fún yín, àní Jésù. Àtìyàn Jésù láti kú fún wa lórí igi àgbélébù. Ipa ọ̀nà náà nìyẹn. Àkọ́kọ́, ìrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀. Ìkejì, ìyípadà ọkàn kúrò nú ìwà búburú. Ìkẹta, ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Róòmù orí 3 ẹsẹ̀ 25 nìyẹn. Róòmù orí 3 ẹsẹ̀ 25. Ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan bí kò ṣe gbogbo aráyé pẹ̀lú. Ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Ipa ọ̀nà náà nìyí o, kó o jẹ́wọ́ Jésù Kristi lólúwa àtùgbàlà rẹ, a ó sì gbà ọ́ là. Pé bí wọ́n bá lè fẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa àtùgbàlà rẹ, tí wọ́n sì gbàgbọ́ lọ́kàn rẹ, a ó gbà ọ́ là. Ipa ọ̀nà sí ìgbàlà kúrò ní ìbílẹ̀ Ọlọ́run tó ń bọ̀ nìyí. Tó o bá tọ ọ̀nà yìí lénìí, mo gbàgbọ́ pé àlàáfíà ló máa jẹ́ òpin rẹ. Tó o bá tẹ ọ̀pá ọ̀nà yìí lénìí, mo gbàgbọ́ pé àlàáfíà ni òpin rẹ máa já sí. Nítorí pé ẹni tí ò bá tọ ipa ọ̀nà yìí, ó ti kọ lẹ́tà, ó ti kọ̀wé ẹ̀bẹ̀ pé Olúwa, gbogbo òbínú tó o bá lé dálé mi lórí. N tó sọ nìyẹn, lẹ́tà tó kọ sọ Olódùmarè nìyẹn. Ẹni tó bá ti kọ àánú Ọlọ́run sílẹ̀, ó ti kọ̀wé lẹ́tà sólódùmarè pé gbogbo ìbínú tó bá ní, ṣe tó bá fẹ́ ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sólúwa rẹ̀ tó lórí gba ìbínú Ọlọ́run. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, tẹrí rẹ bá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run pé ìbínú tó ń bọ̀ yìí, mo fẹ́ ìgbàlà kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Yípadà, ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ tó mọ̀ pé ò ń dá, kó o sì ní ìyípadà ọkàn, kó o gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ fún wa ní Calvary, kó o sì jẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ, A ó gbà ọ́ là. Ìgbàlà yóò wọnú ọkàn rẹ. Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Ó bá ṣe tán, gbọ́wọ́ lókàn àyà rẹ pẹ̀lú. A fẹ́ gbàdúrà fún ẹ. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ayérayé tó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, tí ò fẹ́ ká la ìbínú kọjá, ó fi Jésù Kristi fún wa láti kú fún wa, láti mú ìkorò, aago ìkorò tí Jésù mú lórí àgbélébùú, káwa kó má bàa mú lọ́jọ́ ìbínú Ọlọ́run. Gbogbo àwa tí a bá gba Jésù lólúwa àtùgbàlà wa, tá à ń gbégbé ayé òdodo àti ìwà mímọ́, Jésù tún mú ìkorò yìí fún wa. Mo gbàdúrà Olúwa fún gbogbo àwọn tó jẹ́ pé àwọn pẹ̀lú ń darapọ̀ lónìí tí wọ́n gbàgbọ́, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre, ẹ ṣàánú fún wọn, ẹ gbà wọ́n lọ́wọ́ ìbínú tó ń bọ̀, kẹfọn ní ìdánilójú ìgbàlà. Adúgbẹ́pẹ́ o ti gbọ́ àdúrà wa. Mo gbàdúrà Olúwa pé ìbínú rẹ kéékèèké tí wọ́n ń là kọjá báyìí, bàbá, ẹ ṣàánú fún wọn, ẹ dáríjì wọn, kẹ́ ẹ dá wọn láre, ẹ wò wọ́n sàn, kẹ́ ẹ mú wọn lára dá. Èyíkéyìí tó bá ń la ìbínú rẹ kọjá lákòókò yìí, mo gbàdúrà Olúwa, ẹ ṣàánú fún wọn lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.